Ibi ayé ń lọ mọ̀ tí ẹ̀ wá yé èèyàn mọ́ o. Ẹ rí ni, ń kọ̀wé ránṣẹ́ sí mi, ẹ rí, ẹ lè rí 448 náírà to a pound. Ọlọ́run mọ̀ ṣàánú, Ọlọ́run mọ̀ ṣàánú. Ọ̀gbẹ́ni tí aṣẹ́wó ta mọ́ ṣẹ́wó lọ́wọ́ rẹ̀ ni ó send message sí mi ló ní 448 o ni àwọn ń ṣe, àwọn ń ṣẹ́wó sí pound, àwọn ń ṣẹ́wó náírà sí pounds o. Ibi tí wá ti wá bá yín báyìí, tí ń ti bá yín tán po, ẹ̀yin tó ṣe pé made in agbowó, dressing Amẹ́ríkà, Americana ní tí yín bọ́ yín, tó ṣe pé H&M, Zara, Louis Vuitton lẹ mọ́ wọ̀, tí yín bá yín báyìí. Nígbà wọn bá ṣe owó tán sọ, tán ra change ẹ̀ sí náírà ló bá tán ní gbogbo àpò rẹ̀ bá gbẹ, tó ṣe pé àwọn aṣọ tó ń ṣe lábá tó dáa, tó dáa, ọ̀ ní rà á. Ṣe pé àwọn èèyàn bíi Díọlá lè sìn tán bá bọ́ gbé aṣọ, yóò dàbí pé èèyàn gidi lọ́ràn ni, tó ṣe pé H&M nìkan ni ẹ fẹ́ mọ wọ̀, ẹ wà mọ́ kàn pọ́nlé pé owó bàjẹ́, ara tí ń jẹ́ owó bàjẹ́ náà ń bọ̀ sí pé gbogbo owó wa lẹ̀ ń kó lọ ìlú èbó. Àmọ́ pé àwọn olórí wa wèrè níyàn, ní táwọn náà ń ṣe gbogbo àwọn yìí ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, gbogbo owó náà náà ti kó jẹ. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ tí ń tẹ̀yìn náà ń ṣe tó ṣe pé gbogbo tán bá ti jẹ́ made in Nigeria, ẹ̀yin ò ní fẹ́ rà á. Mọ́tò náà ṣe ṣe tán lè sí innovation àbí kí ló kọ mọ́tò Nàìjíríà náà ti ṣe, mọ́tò ń da ayọ́kẹ́lẹ́ báyìí. Oríṣiríṣi, ó ní bọ́ọ̀sì, ó ní ẹ̀mọ́ọ̀lù ẹ̀ tán ṣe tán gẹ̀ assemble, tán assemble ẹ̀ Nàìjíríà, ẹ̀ ní ra irú ẹ̀ torí pé Nàìjíríà náà ti ṣe. Ẹ mọ̀ wé made in America, made in Canada, made in London lẹ́ẹ̀ mọ̀ wá kiri tẹ́fẹ̀ẹ́ mọ̀ wọ̀ gbogbo ara rẹ̀ báyìí bling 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 ní ìlú èbó ni gbogbo ohun tí ń bẹ lára rẹ̀. Irọ́ sì ni face me and face you lágbówó náà bí ọ sí. Àpò rẹ̀ ò sì tó bẹ́ẹ̀ náà, 15,000 náà san fún ọ. Ọ wá bẹ̀rẹ̀ sí í máa ṣẹ́wó torí o fẹ́ sọ China, o fẹ́ sọra rẹ di China doll tí ẹ ti bọ́ nísìnyí o, 448 là ń ṣẹ́wó. Ìwọ náà bá da ṣẹ́wó torí pé o fẹ́ ṣẹ́wó. Aṣọ 10 pound, ó ti di 400, 4,000. Set top 10 pound, ó ti di 4,000 kìíní kan náírà tí bá yín nísìnyí. Ẹ mọ́ tètè mọ́ wá aṣọ tó ń tà lábá tí ó dára rárá, tí ó dára rárá, kẹ́ ẹ tètè máa wọ̀ sára, kẹ́ ẹ jẹ́ kí ìlú wo dà, kówó lọlẹ̀. Ẹ ti bá yé owó jẹ́, ara yín bẹ lára yín, yín bá yín lọ, tí ń bẹ lára yín tí ń bá yín lọ nù. Ó dàbọ̀ oje, èmi sọ tèmi o, mo sọ tèmi pọ́n. Ọlọ́run wọn ṣàánú. Béèyàn bá send 2,000 pound lọ Nàìjíríà nísìnyí, ó ti di millionaire nu. Kí n yá owó, mo ní tiwa rówó nísìnyí o. Wọ́n mọ̀ sí ń ṣe discount. Àbẹ́ ìyá ń lówó.